Orúkọ mi ni Ìyáàfin Zipporah Ọmọwùmí Adéníkẹ́ Aya Ọládẹ̀jọ. Ẹ káàsán o, ẹ káàárọ̀ àbí ẹ káalẹ́ ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tí ẹ bá ti ń gbọ́ mi. Èmi ni Ìyáàfin Zipporah Ọmọwùmí Adéníkẹ́ Aya Ọládẹ̀jọ, olùdásílẹ̀ ilé-iṣẹ́ tí à ń pè ní Widows Rejoice Mission ní ìlú Èkó ní orílẹ̀-èdè Nàìjíríà ní West Africa. À ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ohun nínú ilé-iṣẹ́ wa. Ní àkọ́kọ́, àwọn òyìnbó ń pè nǹkan ní vision. Vision, kí ni ìdí tí a ṣe gbé ilé-iṣẹ́ yìí kalẹ̀? Àní ìdí náà ni láti fún àwọn tí ọkọ wọn ti ṣe aláìsí, tí wọn ò sí ní ayé mọ́, láti fún wọn ní ìrètí àti láti jẹ́ kí inú wọn kí ó dùn. Nítorí pé ní ọ̀pọ̀ ìgbà, gbogbo àwọn obìnrin tó bá wà nírú ipò báyìí, wọ́n máa ń wà nínú ìbànújẹ́, kò dẹ̀ kí ń sí ìrètí. So ilé-iṣẹ́ yìí, ète tí a ṣe dá sílẹ̀ àti pé ète wa ni wípé láti fi ìrètí àti ayọ̀ sínú àwọn obìnrin tó bá wà nírú ipò báyìí. Ilé-iṣẹ́ yìí a ti dá sílẹ̀ nísìnyí, ọdún yìí ló máa pé ọdún 7 tí a ti gbé ilé-iṣẹ́ yìí kalẹ̀. Pẹ̀lú bó ṣe jẹ́ ọdún 7 náà, ọ̀pọ̀lọpọ̀ tó ń lọ sí ẹgbẹẹgbẹ̀rún àwọn obìnrin ní ilé-iṣẹ́ yìí ni wọ́n ti ní ipa rere nínú ayé wọn, tí a sì ti fi ìrètí àti ayọ̀ sínú ọkàn wọn. Ẹ ṣé, àdúpẹ́. So ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ètò tí a máa ń ṣe fún àwọn obìnrin tó wà nírú ipò báyìí. Ní èkíní, a máa ń pèsè àwọn ohun ìní fún irú àwọn obìnrin tó wà nírú ipò báyìí. A rí wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, especially àwọn tí wọ́n jẹ́ aláìní tí kò sí agbára, a rí pé tí ẹnìkejì ò bá ti sí níbẹ̀ mọ́, nítorí wípé wọn ò ní agbára economically, wọn ò ní agbára tí wọ́n fi lè máa ṣe ìtọ́jú fún ara wọn. A rí pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, wọ́n máa ń gbé ní ìgbé ayé àìní, àti àwọn nǹkan tó jẹ́ pé ohun tó yẹ kéèyàn ní gẹ́gẹ́ láti fi gbé ìgbésí ayé rere kò kí ń sí níbẹ̀. So nǹkan tí ilé iṣẹ́ yìí tá máa ń ṣe ni pé a máa ń gbé ètò kalẹ̀ tó jẹ́ wípé àwọn nǹkan tó jẹ́ ohun kò ṣeé má ní téèyàn fi gbé ìgbésí ayé ojoojúmọ́ ní organisation yìí ni a máa ń ṣe ìpèsè láti jẹ́ kí àwọn obìnrin tó bá wà nínú ipò báyìí wọ́n kúrò nínú ipò àìní tí àwọn òyìnbó ń pè ní extreme poverty. Ìyẹn jẹ́ ení. Lẹ́lẹ́ẹ̀kejì ọ̀wọ̀, a tún máa ń ṣe wípé, ẹ mọ̀ pé tí irú ìṣẹ̀lẹ̀ báyìí bá ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ló máa drop out kúrò nínú school, tí wọn ò ní lè lọ sí ilé ẹ̀kọ́ mọ́, nítorí pé kò sí ẹni tó máa ràn wọ́n lọ́wọ́. So àwọn ọmọ wọ̀nyí, wọ́n máa kúrò ní ẹnu ilé ẹ̀kọ́ wọn. Àwọn ẹlòmíì gan, wọ́n máa jẹ́ victim nǹkan tí àwọn èèyàn ń pè ní human trafficking, tó yẹ pé wọ́n á gbé wọn, wọ́n á lọ máa fi wọ́n ṣe nǹkan tí ò yẹ kí wọ́n fi wọ́n ṣe, nítorí pé wọn ò sí ní ilé ẹ̀kọ́. So kí irú nǹkan báyìí má bàa máa ṣẹlẹ̀, ilé iṣẹ́ yìí, a máa ń rán àwọn ọmọ lọ sí school, tó jẹ́ pé àwa la máa ń sanwó school wọn. À ń ṣe ní ìrètí Ọlọ́run fún wa ní agbára láti lè ṣe, à ń rán wọn lọ sí ilé ẹ̀kọ́ primary àti ilé ẹ̀kọ́ secondary. Tọ́lọ́run bá dẹ̀ tó fún wa lágbára sí, a tún máa gbé ìgbésẹ̀ láti rán wọn lọ sí ilé ẹ̀kọ́ yunifásitì. Ara nǹkan tá a tún máa ń ṣe náà ni wípé a tún máa ń ṣe nǹkan tá à ń pè ní economic empowerment, láti fún àwọn obìnrin tó bá wà nírú ipò báyìí ní agbára láti lè dá dúró, láti lè gbé ìgbésí ayé. Ṣé mọ̀, wọ́n máa ń wò wọ́n gẹ́gẹ́ bí àwọn tó máa ń tọrọ, nítorí pé kò wọn ò ní àìní, wọn ò ní agbára. Ṣùgbọ́n àwa máa ṣe ètò tó jẹ́ pé à á fi kọ́ wọn ní iṣẹ́ ọwọ́, skill acquisition. A máa kọ́ wọn bó ṣe ń ṣe ọṣẹ, a máa kọ́ wọn bó ṣe ń ṣe bag, à ń kọ́ wọn bó ṣe ń ṣe oríṣiríṣi nǹkan tó jẹ́ wípé àwọn náà wá lè sọ di owó, tó jẹ́ pé wọ́n á lè fi máa gbé ìgbésí ayé rere.
Ìyẹn náà tún jẹ́ ara àwọn nǹkan tí a máa ń ṣe. Lẹ́yìn yẹn náà, àgbà míì náà, a tún máa pe àwọn doctors, torí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn obìnrin tó bá ń la irú nǹkan báyìí kọjá, wọ́n máa máa ronú, wọ́n máa ní nǹkan táwọn òyìnbó ń pè ní depression, high blood pressure and so many challenges like that. A rí i pé a máa pè àwọn medical practitioners, àwọn doctors, àwọn nurses, wọ́n bá wọn ṣe àyẹ̀wò so that ẹ̀mí wọn á lè gùn, wọ́n ṣe ìtọ́jú fún wọn. Ara àwọn nǹkan tí a máa ń ṣe náà rèé. Dẹ̀ ní àkótán, a tún máa ń ṣe nǹkan tí a yá pé ṣe mọ̀ wípé tí ìṣẹ̀lẹ̀ báyìí bá ṣẹlẹ̀ ní àṣà ibi tí a ti wá, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ìdojúkọ tí àwọn obìnrin báyìí tán máa ń dojúkọ. Àwọn ẹlòmíì, wọ́n á lé wọn kúrò nínú ilé. Àwọn ẹlòmíì, wọ́n á gba gbogbo dúkìá tó bá ní. Àwọn ẹlòmíì, wọ́n fìtìná tì ẹ̀mí wọn tó jẹ́ wípé so nǹkan kan tí àwọn pè ní ẹ̀tọ́, their rights. So we stand by them to make sure láti rí wípé ẹ̀tọ́ wọn, wọn ò fi jẹ wọ́n níyà. A máa connect wọn mọ́ àwọn agencies tó ti yẹ pé wọ́n ń ṣe tó ń jà ìjà takuntakun. A máa ń ṣe gbogbo ẹ̀. Lára ẹ̀ náà láti rí pé ilé-iṣẹ́ yìí, a tún darapọ̀ lọ sí United Nations láti tún lọ sọ nípa gbogbo àwọn ìdojúkọ tí àwọn obìnrin tó bá wà nínú ipò báyìí tí wọ́n ń là kọjá, láti ṣe ìpolongo pé wàhálà tó wà nílẹ̀ rèé o, báwo la ṣe lè yanjú gbogbo àwọn wàhálà yìí tó lè jẹ́ pé kò ní máa ní negative effect on the society. Àní àkótán, ṣe mọ̀ wípé tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ yìí, ẹlòmíì á bottle ẹ̀ up, kò ní fẹ́ sọ̀rọ̀ síta, á máa keep sí, wọn ò ní fẹ́ sọ̀rọ̀. Ìgbà míì gan, wọ́n tiẹ̀ máa sọ pé òun ló pa ọkọ ẹ̀ gan, àbọ̀ òun ló ṣe gbá, òun ló ṣàwo. So a máa ń ní forum kan tá a máa gbé kalẹ̀ tó jẹ́ pé àwọn obìnrin tó bá wà nínú ipò báyìí, wọ́n lè wá, wọ́n á sọ̀rọ̀ nǹkan tó dùn wọ́n lọ́kàn, they will be able to express themselves. Wọ́n á sọ̀rọ̀ jáde. Ibi tó bá dẹ̀ ti sọ̀rọ̀ jáde, ibẹ̀ ni ìrànlọ́wọ́ ló máa ti wá. Ọ̀pọ̀lọpọ̀ ètò ni a ti gbé kalẹ̀. Nítòótọ́, ọdún yìí ló máa pé ọdún 7 tí a ti dá iléeṣẹ́ Widows Rejoice Mission sílẹ̀. Ní ọdún yìí dẹ̀ rèé, ọ̀pọ̀lọpọ̀ ètò la ti gbé kalẹ̀. A ti pe àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n wàá bá àwọn obìnrin sọ̀rọ̀, tí wọ́n wàá gbà wọ́n ní ìyànjú, yóò wàá gbà wọ́n ní ìyànjú láti tún lè tún bá wọn sọ̀rọ̀ lórí gbogbo ohun tí wọ́n ń là kọjá àti ọ̀nà àbáyọ tí wọ́n lè gbà láti kúrò nínú irú wàhálà báyìí. So a ti pe ọ̀pọ̀ lára wọn náà láti pe àwọn, a tún pe àwọn tó ń ṣe ìtọ́jú ara, a pe àwọn medical doctors tí wọ́n bọ̀ wá ṣe àyẹ̀wò lóríṣiríṣi, wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ lórí gbogbo àwọn àìsàn tó ń yọ àwọn ènìyàn, especially àwọn obìnrin, tó ń yọ wọ́n lẹ́nu, àti kí ni wọ́n lè máa ṣe. So nínú ẹ̀ náà, a tún ti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn la máa pín. Ọdọọdún la máa ń pín. Àwọn àdẹ tí ní àwọn obìnrin káàkiri gbogbo Èkó yìí àti Ogun State àti káàkiri. So a pín ẹ̀bùn, a tún máa ń, we give out a lot of things. And nínú ọdún yìí tó tún jẹ́ ọdún keje tọ́lọ́run ti dá wa sí, tó dẹ̀ ń gbé wa ró, tó dẹ̀ ń tẹ̀ wá síwájú, a tún pín ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn la máa pín fún àwọn ènìyàn. Then empowerment náà tún máa wà. A tún ṣe ìdálẹ́kọ̀ọ́ lórí kí ni àwọn nǹkan tí àwọn obìnrin lè máa ṣe tó jẹ́ pé àwọn náà fi lè dá dúró, wọ́n fi lè tọ́jú ara wọn, tí ayé wọn tún lè tẹ̀síwájú, tí ó sì tún fi dára sí i. Ní bí ọdún 7 sẹ́yìn, nígbà tí mo pé ọmọ ọdún 50 years old, so Ọlọ́run fi sí mi ní ọkàn wípé láti jáde lọ, láti lọ ṣe ìtọ́jú, torí pé ó jẹ́ kí n rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ni wọ́n wà nínú ipò báyìí káàkiri orílẹ̀-èdè àgbáyé, pé kì í ṣe wípé láti kàn máa dá gbádùn àbí láti kàn máa kò kàn mí, ṣe bí tèèyàn kan ló dé bá yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ni wọ́n wà nírú ìṣòro báyìí. So Ọlọ́run dẹ̀ fi sí mi lọ́kàn wípé especially àwọn tí wọ́n ń la ìṣòro kọjá tí kò sí agbára, láti lọ bá irú àwọn obìnrin báyìí. A dé rí i pé láti ọdún 7 tá a ti ń ṣe kinní yìí, A ti touch lives. Mi ò mọ bí ṣe máa sọ ní Yorùbá. A ti ní ipa rere nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí wọ́n wà nírú ipò bẹ́ẹ̀. A ti ní ipa rere gidi. Àwọn ọmọ, àwọn tá a ti rán ọmọ wọn lọ sí school, àwọn tí à ń fún lóúnjẹ, àwọn tí à ń tọ́jú ní gbogbo ìgbàkúgbà, àwọn arúgbó tí wọ́n ti ẹ̀rẹ́ ni yà sí wọn, tí wọ́n wà nínú ipò báyìí. Ọ̀pọ̀lọpọ̀ náà wà ní area Makoko tó jẹ́ wípé kò sí agbára. Tí ẹ bá dé ibi tí wọ́n ń gbé gan, ẹ máa wò pé, "Ah, ṣé ibi tí ọmọ ènìyàn ń gbé leléyìí? Ṣé ibi tí àwọn èèyàn ṣe ń gbé ìgbésí ayé leléyìí?" Yàrá ẹ bá débẹ̀, Ọlọ́run fi sí èmi lọ́kàn pé kémi ṣe ìwọ̀nba ti tèmi nípa ti organisation ti Widows Rejoice Mission àti gbogbo àwọn tí yẹ pé wọ́n rí bẹ́mi náà ṣe rí báyìí, tí wọ́n dẹ̀ ń gbé wa lọ́wọ́ sókè, tí jẹ́ pé gbogbo ẹ̀ fi ń jẹ́ fún wa tá a fi ń rí ṣe. A nílò ìrànlọ́wọ́ torí iṣẹ́ yìí tóbi, ó tóbi gan o, ó tóbi, kò ṣeé dá ṣe. Ara ìrírí wa tiẹ̀ ní wípé, ṣé ẹ rí bí ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n fẹ́ wá síbí, ṣùgbọ́n wọ́n nílò transport. Transport is a major challenge apart from the funding. I need funding because ẹrù ẹrù ló wà nílẹ̀ yìí, ẹrù àtún ẹrù gidi. A nílò owó, a nílò ìrànlọ́wọ́. Kò dẹ̀ sí owó tó kéré jù láti rán ọmọ ẹlòmíì lọ sí school, láti empower ẹlòmíì in training, láti mú àtúnṣe. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ń dábàá níbi tí ẹlòmíì ń gbéṣẹ̀, ẹ̀rù Ọlọ́run á bà yín pé ṣé ọmọ ènìyàn bíi titi yín òun ló ń gbé irú ipò báyìí? So a nílò ìrànlọ́wọ́ àwọn ènìyàn ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin. A dúpẹ́ fún àwọn tí Ọlọ́run ti gbé dìde tó ń ràn wá lọ́wọ́, ṣùgbọ́n iṣẹ́ yìí sì tóbi sí i. Iṣẹ́ yìí tóbi o, iṣẹ́ yìí tóbi. A nílò ìrànlọ́wọ́ yín. Ẹnikẹ́ni tó bá ń gbọ́ mi láti orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, tá a bá ti ń gbọ́ mi, ẹ a fẹ́ kẹ́ ẹ wá partner, kẹ́ ẹ darapọ̀ mọ́ the Widows Rejoice Mission, torí pé iṣẹ́ pọ̀ nílẹ̀ láti ṣe. A nílò mọ́tò, a nílò àwọn tó máa máa bá wọn gbé àwọn ìyá wá síbí kí ayọ̀ lè wà nínú ọkàn wọn. A nílò storage facility. Ẹ wò ó, tó bá máa fi di next week nísìn, gbogbo bíbà yá ti kún fún ẹrù àti àní níbi tá a fẹ́ kó àwọn nǹkan tá a fẹ́ fún àwọn èèyàn sí. Storage is a challenge, so a nílò storage facility, a nílò mọ́tò, a nílò owó, a nílò ìrànlọ́wọ́, a nílò láti rán àwọn ọmọ lọ sí school tí àwọn ò ní di ìdàkudà nínú society wa. Ẹ gbé wa lárugẹ, gbé wa lọ́wọ́ sókè, ẹ darapọ̀ mọ́ Widows Rejoice Mission. Mo dẹ̀ wọ́n pé bẹ́ẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run á fi ayọ̀ sínú ọkàn titi yín náà. A nílò ìrànlọ́wọ́ pàtàkì jùlọ fún ayẹyẹ ọdún keje ilé-iṣẹ́ Widows Rejoice Mission tí a fẹ́ ṣe ní August 13, 2026. A nílò ìrànlọ́wọ́. Bó jẹ́ mọ́tò lẹ fẹ́ gbé fún wa tí àwọn èèyàn ó fi wá, àwọn màmá màmá, àwọn arúgbó àwọn arúgbó, àwọn tí kò ságbára, a nílò ìrànlọ́wọ́ yín. Bó dẹ̀ jẹ́ oúnjẹ, aṣọ tuntun lẹ fẹ́ fi ránṣẹ́ sí wa, kò sí èyí tó kéré jù láti ṣe. A nílò ìrànlọ́wọ́, iṣẹ́ pọ̀ ńlẹ̀ láti ṣe. Ọlọ́run dẹ̀ fẹ́ kí a ran ẹlòmíràn lọ́wọ́, ká kàn má dákẹ́ ká máa wò. A nílò kẹ́ gbé wa lọ́wọ́ sókè kí a lè ṣe ipa tiwa tí Ọlọ́run ti fi sí wa ní ọkàn. A nílò ìrànlọ́wọ́ yín. Ní àkótán, ìmọ̀ràn mi fún àwọn obìnrin tí wọ́n wà nírú ipò báyìí tí kò sí agbára, yálà bóyá nítorí pé ẹnìkejì wọn ti ṣe aláìsí, ìmọ̀ràn mi fún yín ni wípé kí ẹ má sọ ìrètí nù. Ẹ má sọ ìrètí nù o, ọ̀la yóò dára. Bó tilẹ̀ wù kí nǹkan ṣe lè rí báyìí, ẹ múra yín, ẹ múra yín. Àwọn òyìnbó ní pé be strong. Ẹ dẹ̀ má sọ ìrètí nù. Ẹ Bíbélì pé bí òkùnkùn tilẹ̀ lọ títí, ìmọ́lẹ̀ ń bọ̀, ìmọ́lẹ̀ ń bọ̀. Ẹ múra yín, ẹ tẹpá mọ́ iṣẹ́ tí ẹ bá mọ̀ ọ́ ṣe, ẹ tẹpá mọ́. Ẹ má jura yín lẹ̀ káwọn èèyàn máa káàánú yín, torí pé ọ̀la kan ṣì wà tó dára tí ohun gbogbo yóò yí padà sí rere. So ẹ má sọ ìrètí nù. Be hard working. Ẹ tẹpá mọ́ṣẹ́ tí ẹ bá ń ṣe, ẹ tẹpá mọ́ṣẹ́. Àǹfààní tẹ̀dẹ̀ tí wà bẹ́ẹ̀ tẹ nílò ìrànlọ́wọ́ kan káàkiri, ẹ darapọ̀ mọ́ iléeṣẹ́ Widows Rejoice Mission. Bẹ́ẹ̀ ṣe ń darapọ̀, Mo nígbàgbọ́ dájú wípé ìrànlọ́wọ́ yóò máa tọ̀ yín wá, ṣùgbọ́n ẹ má dera yín mọ́lé. Ẹ bọ́ síta, kẹ́ ẹ bọ́ síta, kẹ́ ẹ darapọ̀. Ẹ bá ti ń darapọ̀, tẹ́yin náà ti tẹ́ ti fara yín hàn, ìrànlọ́wọ́ á tọ̀ yín wá. Fún ìrànlọ́wọ́, ẹ lè pè wá sórí aago 09036995904. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, 09036995904. À ń retí yín o. Orúkọ mi ni Zipporah Ọmọwùmí Adéníkẹ́ Ọládẹ̀jọ, olùdásílẹ̀ iléeṣẹ́ Widows Rejoice Mission. Ọmọ Yorùbá ni mí o.